Kú gbogbo ẹ̀, àkú ẹni, happy happy new month. Oṣù yà á dá fún gbogbo alágbára Ọlọ́run.
Same to you, sir.
Bẹ́ẹ̀ni, mo kàn gbọ́ one or two things tí Ọ̀túnba sọ, and I've been on the platform listening láti àárọ̀. The thing is this, because ní ìgbà míì tá bá ń call out to maybe somebody like Adura, Darosha and the likes, ẹ jọ torí tọ́lọ́run, all these young guys wọ́n Yeah, ṣé ń gbọ́ mi?
Loud and clear.
Okay, yeah. So the thing is this, ẹ jọ̀ọ́, kí ni à ń expect all these young guys? What are we expecting them to do? Tẹ́ bá jókòó, ẹ jẹ́ ká jọ gbé kinní yìí yẹ̀ wò dáadáa o. Ká wá fira wa sí position òbí àbí abiamọ lórí case yìí. Let me tell you something. Ìyà tí Wùnmí ń jẹ, bullying tí Wùnmí ń jẹ, everything tí Wùnmí ò bá face lórí kíní wípé wọ́n fẹ́ gbé gbogbo ikú bọ̀bọ̀ yìí lé lórí and everything. It is because of one thing o. Torí wípé ó sọ̀rọ̀ síta wípé òun wá justice. And the only thing this lady spoke about is that bullying. Wọ́n tọ̀nù gbogbo ẹ̀ all around, wọ́n gbélé lórí. So ẹ jọ, tó bá jẹ́ wípé èmi ni bàbá Darosha àbí bàbá anybody náà, wọn boys yìí, abẹ́yìn lẹ̀gbọ́n wọn, ṣe máa sọ wípé ó yá, jáde kó lọ sọ̀rọ̀? Ọ̀rọ̀ wo ló fẹ́ sọ? The person who subjected the wife, not just the wife, and even the son of Mohbad to bullying, to ridicule, to everything is the family. Okay, kádùrà jáde kó wá sọ ẹni sùúrù. Okay, kí làdúrà fẹ́ jáde kó wá sọ? This guy, gbogbo alájọ rí náà. Àfi tá a bá fẹ́ tanra wa la fẹ́ sọ pé okay, wípé ẹ maybe you are expecting, kí ló fẹ́ wá sọ? Because of this whole case, this guy is not even talking to the father. Ìjà wo ni, ẹni sùúrù, ìjà wo àbí ìbínú wo ni Jòsí ń bínú sí àdúrà? And at the end of the day, no matter how you want to say it, Josie still remains the father. So ẹ ó yẹ kí làdúrà fẹ́ wá ṣe? And nígbà míì, ẹ jọ torí tọlọ́run, these people that we've been dealing with for close to 2 years, wọn ò gbójú síta o, wọn ò ṣe anything. Kò ń ṣe pé bí a pé personally la fi jọ ń relate o. And if hundreds or two hundreds or thousands of us tá bá tiẹ̀ sọ pé à ń support Wùnmí and dúró lé justice, look at it vividly wípé òkè olórí afẹ́fẹ́, ẹ kàn wo nǹkan táwọn people ti ṣe, ẹ wo ìgbìyànjú wọn, bọ́n ṣe ń dá àwọn èèyàn sáàrin wa, bọ́n ṣe dàwárú, bọ́n ṣe ń divert wọn, bọ́n ṣe ń manipulate àwọn èèyàn, those things. Ẹ wá imagine pé tó bá wá jẹ́ wípé wọ́n wá mú ẹ physically, ṣé mọ̀ nǹkan tán lè ṣe fún ẹ ṣá? It is easy for us to be in diaspora. We are in our house, we are in our office, we are saying that somebody should go and do something. But ṣé mọ̀ bí street yẹn ṣe wicked tó ṣá? Do you know how careful Adura was? How wípé òkè ẹni tó gbára lé tó kàn wá nulẹ̀ ẹ̀, kò ń ṣe pé bọ̀bọ̀ yìí jáde síta, kò ń ṣe pé ó lọ bá ẹlòmíì, kò ń ṣe pé ó lọ sùn, kò ń ṣe pé ó lọ ṣe anything nínú ilé ẹ̀, máa ní dààmú láti lọ sínú ilé ẹ̀ tó lọ mú fóònù tó lọ ń bá àwọn enemies chat. That alone shows that tí wọ́n bá fẹ́ mú àdúrà àbí pé wọ́n fẹ́ àmú ẹ̀ àbọ̀ fẹ́ ṣùkún báyìí náà máa mú. You think the likes of, okay, ẹ gbọ́ voice, ẹ gbọ́ recording ní Zlatan tán play yẹn náà, bọ́bọ́ yẹn jẹ́ kó yẹ wípé òun ò ní nǹkan kan tóun fẹ́ sọ sẹ́ẹ̀. Màmá òun gan, àwọn family òun ti sọ fún un pé òun ò gbọ́dọ̀ sọ anything, wípé because tóun bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀, òun máa sọ nǹkan tí ò yẹ kóun sọ, òun ò dẹ̀ fẹ́ jẹ́ k'anybody quote òun àbí kán record òun. If Zlatan that has name, that has fame, that has resources, tó mọ̀yàn, tó ṣe kinní, tó bá ń bẹ̀rù street, Àdúrà ni àbí Dàróṣà àbí àwọn kinní kan, àwọn nìkan jáde. Let's be sincere with ourselves now. If we want to put emotions, ta fẹ́ fìtara sí, but tó bá jẹ́ wípé ọmọ ìkànnù wa ni and everything, okay, bàbá ẹni tọ́mọ ẹ̀ kú, orí ibi tó jókòó sí, orí nǹkan tó ń ṣe. So ọmọ tèmi àbábúrò tèmi ni máa sọ fún pòkè o, ibi tí nǹkan tí bàbá ẹ̀ ò ṣe, tí family ẹ̀ ò ṣe yẹn, ó yá, ìwọ ni kò jáde kó lọ máa forí wá kú káàkiri. Let's be sincere now. Wùnmí tó kàn jáde tó ní pé à irọ́ o, justice yìí, ibi tó dálé lórí rẹ̀, nǹkan tá gbọ́dọ̀ wà lélẹ̀ for close to 2 years, not subject ọmọ yẹn sí bullying and ridiculing. Èèyàn mélòó ló lè gbà? Èèyàn mélòó? If you want anybody to come and talk, if the father and the mother cannot come out to talk, fuck it then. So àwọn ẹni tó ń rí nǹkan tí wọ́n ṣe for over one year, this, there is nobody, the father has not come out to even to condemn it pé à ń kọ́ nígbà tí bọ̀bọ̀ ìṣẹ̀ṣẹ̀ kú, tó interview bàbá ẹ̀ wípé àwọn ẹni tó nà ọmọ yín tó ṣe kan, ṣé gbogbo wa ò gbọ́ ni? Nígbà tó sọ wípé irọ́, wọn ò lè ṣe ọkọ fọ́mọ òun, wọ́n kàn fi àjùlọ hàn ni. So ẹni tó bí ọmọ tán lu ọmọ ẹ̀, tán bully ọmọ ẹ̀, tí fídíò wà, ó jẹ́ kó yé yín pé irọ́, àjùlọ náà fi hàn. So èmi tí mi ṣe family ẹ̀, tí mi ìtàn mọ́, èmi ni kí n wá jáde kí n máa sọ máa sọ̀tì fún pé òkè wọ́n bully ọmọ ẹ̀. Let's be, ẹ jẹ́ abára wa sòtọ̀ ọ̀rọ̀ náà. If anybody wants to talk, okay, Àdúrà, kí ni position Àdúrà? How old is Àdúrà? Are you telling me like, okay, wípé the whole Aloba family aside Josie, they don't have other family members? They don't have? Ṣé Àdúrà ò lẹ́gbọ̀n ni? All other person family yẹn, ẹ ẹ Ṣadé tó ń wà nínú tó máa ń ṣe fídíò, tó ń ṣe kíní kankan, wọn jẹ́ jáde kan sọ̀rọ̀. Let's be sincere. Let's cut these boys some slack. Kó sí nǹkan tó ń boys yìí lè ṣe. Ká ní pé òkè pé à Jòsí ń lọ wájú, màmá wà lẹ́yìn, everybody ń tẹ̀lé kíní kan kíní kan, then gbogbo public backing, ó máa easy fún àwọn boys yìí náà láti jáde láti sọ̀rọ̀. But everybody ń dúró orí ara ẹni because àwọn tó ti experience street, tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní street, òun ló máa wà careful now. Wọ́n dẹ̀ ní bí kulé ò pani, tòde ò lè pani. Tàdúrà bá lè wà nulẹ̀ ẹ̀, tí irú Dàmọ́lá yẹn tó lè wọnúlé, tó wá gbàbọ̀dé fún mọ́nulé, tó bá jẹ́ wípé poison náà ni náà ní kó lọ kàn lọ fi kíní yìí ẹ ká kàn fún ẹ, kàn fi sínú ọtí ẹ, àbí kò kàn fi sínú oúnjẹ, àbí kò kàn fi sínú nǹkan tó máa mu, tó máa ṣe kàn tó ṣe máa get bọ̀bọ̀ yẹn nìyẹn now. Because who can that boy trust? Tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ wà ní position Àdúrà, pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ tí Dàmọ́lá ṣe yẹn, tattoo ni bọ̀bọ̀ yẹn lè trust? And let me tell you something about this whole thing. Tẹ́ ẹ̀ bá mọ̀ ni wípé ṣe rí every one of them tó ṣe wà yẹn not ti yanyan tì. There is somebody monitoring everything they are doing. Kí Jòsí tó wá sí live, ó láwọn kan tó máa kọ́kọ́ jọ discuss, tó máa kọ́ sọ pé eléyìí ló gbọ́dọ̀ sọ o, eléyìí ò gbọ́dọ̀ sọ o. Kí màmá tó ṣe kíní kankan, ọ̀kan ló bá ní ẹ̀rọ, ẹ má ṣe eléyìí, ẹ ṣe eléyìí, ìgbà tẹ́ máa ṣáná sí loud rè, ìgbà tẹ́ ẹ̀ ní ṣáná sí rè. The same set of people náà máa sọ àdúrà, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí ló gbọ́dọ̀ ṣe. So let us be sincere with ourselves. Èmi àti yín, we cannot live where we are to go and defend this guy. Tókè tí wọ́n bá sọ wípé òkè o, wọ́n lu Àdúrà, kí fídíò ẹ̀ sọ kó circulate lẹ́ni wípé wọ́n lu Àdúrà bọ́n ṣe lu Mohbad yẹn, the highest most of us will do, 95% of us here, àbí 98 one bí báyìí tá a máa ṣe online ní ìlànà láti máa sọ̀rọ̀ online ní ìlànà máa sọ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣe kí nìkan kankan, but alára lára ń ro now. So this has nothing to do with Àdúrà. If Josie, as of gbogbo nǹkan tó ti circulate, cannot come out and say that, okay o, ah, based on this new evidence o, òun fẹ́ sọ nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí. Nígbà tí 3 seconds video jáde tó fẹ́ yíwọ́ tó ṣe nǹkan, Josie ti gbọ̀nà TV station lọ now. Ṣebí TV station ní Josie, ah, because sometimes gan ẹ wá àwọn èèyàn wa gan máa ń wò pé nígbà míì orí TV station gbogbo, most of us wá ń bì lájọ wo náà nígbà tí Josie lọ tó sọ wípé Àdúrà is a culprit in this case.
Ẹ wo bọ̀bọ̀ àmì yẹn, ẹ wo bí Jòsí ṣe kò ń ṣàmú ẹ o, ẹ wo bó ṣe sáré bẹ́ bọ́dẹ̀ tó bọ́ta tó defend bọ̀bọ̀ yẹn tí ò ṣí ọmọ ẹ̀.
God bless you. So ibi báyìí kọ́ ni gbogbo wa wà nígbà tá a rí TV interview, kò ń ṣe rédíò, TV interview Josie, tí Josie sọ pé Àdúrà is culprit, wípé kán ọlọ́pàá arrest ẹ̀, wípé ó mọ̀ nǹkan, ó mọ̀ ń pa ẹ̀. What do you want this young boy to do? Kí lẹ fẹ́ jẹ́ kó ṣe?
Kò sí nǹkan kan tàdúrà or Darosha and the likes tán lè ṣe náà. Ṣé nígbà tí issue embalming ṣẹlẹ̀ nítòsí, tó mọ̀ wípé wọn embalm ọmọ, tó dẹ̀ lajú ẹ̀ ṣùṣùn, tó ń gbèrú Darosha yẹn lọ sí Zone 2, tí ò bá ń ṣe ọlá àwọn èèyàn, bóyá bí irú àwọn platform báyìí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, tó ń ṣe kínní, tó ń gbèrò àwọn dídì and everything, bí bọ̀bọ̀ yẹn ṣe mọ̀ pé gbogbo páńpẹ́ tó dẹ̀ fún sílẹ̀ fún bọ̀bọ̀ yẹn, bẹ́ẹ̀ ni pé kí bọ̀bọ̀ yẹn lọ ṣẹ̀wọ̀n ní now. So ẹni tọ́lọ̀ ń kó akóyọ nírúbẹ̀ yẹn, ẹ fi ìpèrú bọ̀bọ̀ yẹn á tún fẹ́ fi rẹ̀ sáàrin yẹn again, when you know that the demon that you are dealing with is even the family of this guy. Because nínú gbogbo kíni pé wọ́n arrest èèyàn kan, wọ́n bully èèyàn kan, kò sí tabakàn fẹ́ máa tanra wa wípé àwọn kan ti jòsí kan kiri, wọ́n lè ṣe overboard, but gbogbo foundation nǹkan tó ṣẹlẹ̀ ní lórí justice yìí tán fi dá gbogbo ẹ̀rù, ọ̀dọ̀ family ló ti jáde náà. Bàbá ló jáde tó lóun rí pool of blood náà. Òun ló jáde tó sọ̀rọ̀ placenta wípé ẹni tán lọ gbọ́mọ fún òun ló ṣe kìnnìkan kìnnìkan báànù yìí ló ṣe gbogbo kíni náà. Abi is it that this you think like these boys are not also looking? Ṣáwọn náà, àwọn náà like adviser ni wọn léèyàn tó máa bá sọ̀rọ̀ ni? Ẹ lifestyle lè ṣe fídíò nsìn, ṣe bóun ti kúrò Nàìjíríà. You want kìnní kó sọ̀rọ̀, ẹ kọ́kọ́ bóyá kẹ́ ẹ kọ́kọ́ gbé àdúrà lọ sí US náà, kó sọ̀rọ̀ lẹ́ni yìí. The streets never forget o. Kó sọ̀rọ̀ lẹ́ni yìí, ṣebí wọ́n ti ṣe tiẹ̀, ẹ gbàgbé justice for Mohbad now. Wọ́n á máa dúró de in the next 5 years, 7 years, nǹkan tó ṣe yẹn, wọ́n á play tape ẹ fún ẹ. Let's be sincere, there are little things tí bọ̀bọ̀ yìí lè ṣe tí àwọn irú jòsí àwọn àgbàlagbà yẹn tẹ́rù bá ń bà wọ́n tán lè ṣe àwọn nǹkan kan. Báwo lẹ ṣe wá sọ pé irú àwọn àdúrà 23, 24 yẹn, àwọn nìkan jáde kán lọ́n lead kíni? Wọn ò lè lead anything. Ṣé ẹ fi pé àwọn boys yìí, àdúrà kò mọ tọrọ, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò mọ̀ wípé bá daddy mi ò wá justice, Wùnmí lẹ́ ń bá jà náà? So kí ló ń fẹ́ wá jáde kó wá ṣe? So these guys, sometimes we just need, if we want to call anybody out, tẹ́ bá fẹ́ gbé lórí anybody tó yẹ kó sọ̀rọ̀ kan ṣe kan, it is the parents, it is the parents. Wunmi has tried, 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 try. Each time tọmọ yẹn bá jáde tó bá sọ̀rọ̀ báyìí, irọ́, gbogbo ẹ̀ máa dàrú. Ẹ máa rí wípé the first person tó máa kọ́kọ́ jáde tóun náà fẹ́ lọ counter interview yẹn, it is the family. Bàbá ló máa jáde next. Bàbá ló máa jáde next. It is not even bẹ́ẹ̀ ní kòkè pé bóyá èèyàn kan o tá a máa sọ pé ẹni yìí tiẹ̀ gan pọ̀ jù, kò ń ṣe family member. Family member ló máa jáde tó máa lọ counter wípé nǹkan tó sọ yẹn, irọ́ ni. So what are we saying? So kádùrá náà tún jáde. Ṣé àdúrà àti òkè tàdúrà náà bá bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ sí, òun àti jòsí náà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí ń tàwọn síra wọn? No now, tó bá ti mọ̀ pé ní yìí bó ṣe rí lélẹ̀, ìwádìí ọ̀rọ̀ àfi sílẹ̀, wàá máa wo tiẹ̀. So there is nothing anybody can do in this case if the father and the mother does not see it like, okay, ah, bullying lélẹ́yìí o, ó yẹ jẹ́ ká sọ̀rọ̀. If Josie cannot come out and say like, okay, this is the reason tí mo ṣe padà lọ sí court, mo ní pé ẹ lè free àwọn people yìí. If he cannot come out, we are waiting for Josie now. Tó bá jẹ́ wípé Wùnmí ló jáde tó grant interview láti bí a ṣe weekend tí kíní ti ṣẹlẹ̀ ní, Josie ti jáde níjọ́ Monday. In fact, kò lè dúró di Monday, Sunday ló ti máa jáde pẹ̀lú Sultana tá ti wà lórí live, tá ti máa sọ̀rọ̀, tá sọ pé àìrọ́ ni gbogbo ẹ̀, kíní kan kíní kan, bọ́n ṣe ń kọ sí Punch náà máa kọ sí This Day, tó máa kọ sí gbogbo paper. But they didn't do anything. And nígbà míì, téèyàn bá ti ja àwọn ìjà kan, tó bá ti wá ní peace of mind, you will not want to go back into it. So it's just like anybody saying like, Wunmi should come and, kí ni Wunmi fẹ́ sọ́nsìn? She has seen it all. Gbogbo nǹkan tó ẹ̀ṣẹ̀ fẹ́ máa ṣe ń sìn, Wunmi ti fèsì, ó ti gbàbẹ̀ kọjá náà. So ẹ lè dá padà ní ìsinyìí, ẹ lè dá padà ní ìsinyìí. She has done the best she can. Ìyàwó ló jẹ́. Tó bá di wípé tó bá ń sọ̀rọ̀ ogún, tó bá ń sọ̀rọ̀ owó, wọ́n á ní pé bàbá tó lọ́mọ, bàbá tó lọ́mọ, bàbá tó lọ́mọ. Bọ̀ tó bá ń sọ̀rọ̀ bully, tó bá ń sọ̀rọ̀ bó ṣe fìyà jẹ ọmọ yẹn, ẹ máa ní pé Wùnmí ni kó wá jáde, àdúrà ni kó wá jáde. No now, you cannot cherry pick. Tó bá sọ̀rọ̀ pé ẹni tó love ẹ jù, ẹni tó ṣe kíní kan jù, ẹni pé bàbá yìí ló love ẹ jù náà.
Tó bá ń sọ̀rọ̀ á nípò ẹ best friend òun ni, ẹnì kejì òun ni, kíní kan òun ni. Ní ìsinyìí, ẹnì kejì ẹni tó lò love jù, controversy ti jáde, fídíò ti jáde, àwọn ẹni tó lù tí gbogbo aráyé rí, wọ́n ní pé irọ́ o, àwọn ò lu, àwọn òṣèré kankan, and you cannot come out. So Wùnmí ni kó tún jáde again, kọ́mọ ẹ tún jáde kó tún sọ A, kẹtù bá times ẹ wípé Z ló sọ, Y ló sọ, kẹtù bẹ̀rẹ̀ sí ń bá yọ àkéètì, kẹ bẹ̀rẹ̀ sí ń ja kíní. No, Wunmi does not owe anybody that explanation again. Èyí tó bá wù nǹkan tó bá wù anybody tó bá fẹ́ jẹ́ kí bóyá kí Wùnmí sọ, kó lọ ka CTC, kó lọ gbọ́ interview ẹ̀ pẹ̀lú Chide, kó lọ gbọ́ ti Arise, kó lọ gbọ́ ti TVC. Tó bá ti gbọ́ yẹn, kó má worry. But the fact that you want all these young young boys to come out, no, they can't. Street burú ju gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn lọ, ó burú jù lọ. Ẹ wo interview Very Dark Man àti Sam Larry yẹn, nígbà tí Very Dark Man sọ fún ká wípé ṣé o mọ̀ pé Zlatan oṣù ọmọ kékeré kò ó wípé e too big for una. Ẹ gbọ́ bóyá sọ̀rọ̀, e too big kí ni? Ta ló sọ pé big? Ẹ lọ wo reaction yẹn, kẹ wo countenance yẹn nígbà tí Very Dark Man sọ pé Zlatan too big. Ẹ lọ wo, kẹ wo reaction Sam Larry pé ta ń bọ́ ló big sí ojú tí ló ti big o, a máa mú sunkún báyìí ni. If with that, Zlatan fún rẹ̀ ṣe rí pé òun gan ò jáde, ó ra dákẹ́ because he knows the kind of person these people are. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi kíní wa bó ṣe ń ṣe wá, ká wá fi lọ máa ká fi lọ kó àwọn young boys yẹn sí wàhálà, ká lọ fún wọn wọn ò need láti wá sọ anything o. Wọn ò need anything. This is not the time for àdúrà o. Eléyìí ò ń ṣe ọ̀rọ̀ ọmọ ékeré. Tọ́wọn àgbàlagbà tó wà ń bẹ̀, tọ́wọ́n bá ti lè gbẹnu sí kan sọ̀rọ̀, no, ẹ má pọn ọmọ kéékèèké yẹn sí. Let them be, please, let them be. This is not the time for maybe àdúrà or Wunmi or anybody. No, anybody tí ò bá fẹ́ ṣe kiri kan kiri kan, àwọn boys yẹn kan, tá a bá fẹ́ call èèyàn out, ẹ jẹ́ kí Jòsí jáde náà. Èmi dẹ̀ mọ̀ wípé Jòsí ò lè jáde because Jòsí ti sọ òótọ́ láti bẹ̀rẹ̀. He cannot go against these people. Gbogbo ìtàn lọ sí court tán lọ ń ṣe kí náà, it's just as if like, let us just keep this thing going. Say, let me ask you, let me tell you something tí mo dẹ̀ ti ń bira mi láti ìgbà tí kí ni ìṣẹ̀lẹ̀ ni pé, ta ni ò fẹ́ jẹ́ kán sin Mohbad gangan? That's the question. See, sometimes ẹni tí nǹkan mi bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká fi òye wò and think out of the box. Why is this thing happening now? Is it because of the fact that, okay, nísìnyìí, okay, bóyá inquest ti ń round up, ẹ ti rí pé kò sí nǹkan kan mọ́ lórí kíní yìí, wọn ò sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, wọn ò ṣe kíní kan kan, gbogbo ẹ̀ ti ń die down lórí TikTok gan, tó jẹ́ pé gbogbo ẹ̀ ti ń gbóná gan, ó ti ń lọlẹ̀? Ta ló ń àwọn wo ló ń benefit lórí wípé this thing must be a controversy? Who? Because eléyìí ò ń sọ̀rọ̀ wípé ẹ who killed kìíní kan kìíní mọ́. Ta ni ó jẹ́ wípé okay, because gbogbo ẹ̀ ti die down, kò sí anybody tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́, gbogbo ẹ̀ ti ń lọ pé kankan, why tó ṣe jẹ́ wípé ẹ tún lọ gbé bọ̀bọ̀ yẹn wá, ẹ lọ gbé dìde in another dimension again? And if you want to look at it, in the past like maybe 3-4 days, it has become a topic again. Who exactly is orchestrating all of this? At least it is very clear pé this has nothing to do with Wunmi. Àwọn wo ló padà lọ bẹ̀ yẹn? Because gbogbo ibi tó bá wa dé bíbá yìí, gbogbo àwọn ẹni tó bẹ̀rẹ̀ ẹ̀ DNA, maybe dem kpai am for house, bóyá ọ̀n ṣe kíni kankan. Ok, nígbà tí gbogbo ẹ̀ tún ti ń dá lọlẹ̀, ẹ tún lọ gbé same person yẹn wá again, ẹ tún wá lọ gbé wá ní another dimension, ẹ lọ gbé Zlatan wọlé fún. Now it is not the wife again, because the first time tí Very Dark Man kọ́kọ́ jáde, ẹ maybe na the wife, na the kinní kan, na the ṣé kinní kan. Nísìnyí kò ń ṣe wife mọ́, Zlatan tún nísìn. Who exactly does not want this guy to be buried? Kí ni reason tó ń ṣe fẹ́ jẹ́ kán sin bọ̀bọ̀ yìí? Kí ni reason? Because gbogbogbò tán lọ ń rù yìí, tán lọ ń gbé sókè, tán lọ ń ṣe kankan, ask yourself, is it really necessary? Even if you want the bullying, the kinikan kinikan kinikan, let's say you even want it, but okay, as of this time, is it necessary again? Have we not moved past it? Ṣé ẹ ti da gbogbo ẹ̀rú ni?
Lórí bullying kíní kan kíní kan kíní kan kíní kan kíní kan kan, ẹ̀yin lẹ́dẹ̀ tẹ́ da gbogbo ẹ̀rú now. Why are you bringing us back to the bullying? That's why I say, like, there is more to all of this, so we cannot involve all these young guys into kíní, because kíní yìí ó deep ju bá ṣe rò lọ, ó deep jù lọ. Gbogbo everybody tó ti wá, tó ti sọ̀rọ̀, tó sọ̀rọ̀ lọ síbi bullying kíní kan kíní kan kan, gbogbo wọn náà dé yín mọ̀ náà. Wọ́n yàn títí wọ́n yàn èèyàn ti ìyá ẹ̀ débi pé ìyá yẹn wà nulẹ̀, gbogbo nǹkan tí ìyá yẹn ń ṣe náà ń record. What more do you want? Sometimes, yes, we might be ìyá ẹ̀ ó ṣe kíní kan, ó ṣe kíní kan, but let us be sincere nígbà míì. In my mind, I do say it, Ìyá Mohbad was never Wunmi's friend. Tó bá sọ wípé the number one person tó yẹ kó kọ́kọ́ go against Wunmi, Ìyá Mohbad ni now. They were never friends, and she didn't hide it in any way from the beginning. She made it very clear wípé èmi pẹ̀lú ẹ̀ ò kì í ṣọ̀rẹ́, òun àti Josie ni best friend. And there is this saying that the enemy of my enemy is my friend. So they were never friends, but at least maybe in that time tí gbogbo kíní gbóná, she didn't like 100% align with the public enemy then. She still stood by Liam, because I don't see like maybe she stood by Wunmi in any way. She stood by Liam. Ah, ọmọ mi ni o, ọmọ kìnìún kan ni o, ọmọ kìnìún kan kìnìún kan ni o. She did the little she can do. Can she do more? Maybe yes. But she made it very clear. Èmi pẹ̀lẹ́ ni yá kì í ṣọ̀rẹ́ o. Òun àtọ̀rẹ́ ẹ̀ nìyẹn tí wọ́n pẹ̀lú ọ̀rẹ́ bá wá ń jà. Kò kàn mí. Kò kàn mí rárá. So if at the end of the day, ó feel wípé nǹkan tó so ẹ̀yin méjèèjì pọ̀, òun ló ti tú yín ká. So who is supposed to rejoice? Wunmi is never a friend. The person tó ní interest pẹ̀lú is actually Josie. And even when the whole thing tó ń gbóná, tó ń ṣe kíní kan, you will see that that soft spot, that respect, and I understand like some women are like that. That soft spot, that respect was still there. Nígbà gbogbo kíní gbóná, ẹ wá máa rí pé daddy, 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 daddy kíní. Ó dé point kan ló bẹ̀rẹ̀ sí í ṣe Josie. Ó tó stage kan ló bẹ̀rẹ̀ sí í ṣe Josie. But from the beginning, you can see like the respect, the everything was there. This woman was doing everything to get the whole family together. That was what she wanted. A dẹ̀ lè sọ wípé torí pé nǹkan tí ìyá yìí fẹ́ nìyẹn, àwa ò rí bẹ́ẹ̀, then no, it is totally wrong. Àwọn náà wà nú ẹ̀, àwọn náà mọ ìmùlẹ̀ tó jọ wà láàrin wọn, àwọn náà jọ mọ nǹkan tó jọ so wọ́n papọ̀. And don't forget the fact that before this guy died, at least it is in public knowledge, the mother said it, the father also said it, that this guy was even trying to get them together so that they can marry. So it means like before this whole death, their relationship was cordial. They were never enemies. Wọ́n ní differences ni. If at the end of the day, tó bá dẹ̀ gbé difference wọn aside, tó ń decide láti resolve it, what's the big deal in that? They've been together kí Mohbad tó kú, tó ti lọ gba shop, tó ti lọ gbalé, tó ti lọ ṣe kan náà, méjèèjì ti jọ ń ríra wọn now. And it wasn't like maybe they had any fight. Differences ni. A ní ká gbé nǹkan lọ́mọ yìí lórí, ìwọ ò gbà ká gbélé lórí, àìrọ́ o, a lè gbélé lórí o, èmi náà lọ́mọ tèmi o, mo lẹ́lẹ́dàá tèmi o, mo ṣe kàn. That was the difference. Now nígbà tẹ́gbẹ́ dẹ̀ ti regbè, tẹ́gbẹ́ ti regbé, maybe wọ́n ti reach out pé má bínú o, ìgbà yẹn kíní kan báyìí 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 báyìí. Now báwo la ṣe fẹ́ ṣe, jẹ́ ká settle, jẹ́ ká resolve o. And now these people are back together again. How does that affect any one of us? This so àwọn nǹkan kan wà tó jẹ́ wípé lórí kíní, it is very very clear to us, but maybe sometimes we, because of bá ṣe feel ẹ bó ṣe yẹ kíkí, no, the fact is always there lórí gbogbo kíní, the truth is there.
The truth is there. Nobody is anybody's friend in all of this. It is only interest. Interest ló wà ń sìn yìí. Níbo náà ti máa butter bread mi jù? Jẹ́ kí n align síbẹ̀. Because what has happened has happened to these people. It is only tá a bá fẹ́ tanra wá ń bíbá yìí pé kí nìkan. It is very clear to everybody that the father has moved on. Or do you want to tell me like, oh, and the father is still mourning? You cannot tell me that now. The father has already moved on. Bó ṣe ń kọrin ló ń lọ show, ló ń lọ party, ló ń rẹ́rìn, ló ń ṣe everything. So I don't understand. Nobody is going to stick their neck out for any of these people. It is either if they want to go through this course, they will carry their cross. Reason táwa ṣe ń discuss here is because it is a public details. Nǹkan tó wà níta gbangba ni anybody ma give opinion ẹ, anybody ma ganu sí. But if any action wants to be taken, then it should be the father. It should be the father. Ìwọ ló jáde tó sọ fún Apádé Ògùn pé àwọn people yìí o. So what I'm waiting for is for Josie to come out and no. So let us be sincere with ourselves. So we saying àdúrà o, kíní kan jáde, nobody can come out. Àwa tá wà lórí social media space not can run emotions wa. These people have moved on. At the end of the day, ibi tí benefit wọn wà, òun náà ń guide now. The only reason Wunmi is coming out to talk is because she feels like, okay, she has nothing to lose and she owed this guy the truth, because kò jáde ó sọ fún mi pé mi sọ wípé ikú tí bọ̀bọ̀ yìí kú ní September 11 pọ̀ people yìí ló pa ọ́, but kí bọ̀bọ̀ yìí gan tó kú September 11 yẹn, ṣòro àwọn people yìí wọ́n ti kọ́kọ́ pa sáyé. And ẹjọ́ torí tọ́lọ́run, ẹ kàn bá mi bí wọ́n wípé kí ni reason tó ṣe ń lu bọ̀bọ̀ yìí? Kí ni bọ̀bọ̀ yìí rà ń gba yín tẹ fi ń fi ṣe ẹran ọ̀yà káàkiri everywhere? Because the only one even VDM is talking about is just that one at the beach, but that was not the only incident. That is not the only incident. Ìtàn gba fóònù ẹ̀, ìtẹ́ lù ú, ìtẹ́ ṣe kí náà gan, ó wà káàkiri now. Yes, sorry, September 12 jàre, that the guy died. So if this whole thing, you now decide to pick one, the others ńkọ́? Okay, tí Zlatan bá tiẹ̀ jáde ń sìn yìí, kó sọ pé òkè ẹ, òkè ọjọ́ ti fídíò yẹn kò ná, wípé òkè kò ná, ti Chandelier ńkọ́? Ti other places tẹ́tí ná, tẹ́tí bully ẹ̀ ńkọ́? Let's be sincere. So there is this whole thing, nobody is going to come out to say anything. If the family are ready, then they should lead, then the public will follow. Then it means that ipò òkè o, gbogbo wa ń sìn àti padà sí ìbẹ̀rẹ̀. Because let me tell you something, if with the whole nonsense and everything Josie has done and everything, if he comes out today and say like, this bullying, this thing, oh, with this video and everything, oh, I want to get to the root of this, I'm very, very sure everybody will put aside their differences first and everybody would start talking about this bullying. But káwa máa sọ̀rọ̀ bullying, tó bá dọ̀la, tó bá sọ wípé bí a pé wọ́n kọ case kan àbí wọ́n lọ report case kan, kọ́ wá nípa kí bàbá ẹ̀ jáde àbí kí family ẹ̀ jáde, kó sọ fún pé irọ́ o, kò sí bullying kankan bẹ́ẹ̀ o. So kí Zlatan jáde kó sọ pé òun rí bully, kí bàbá sọ wípé no, wọn ò bully ọmọ òun sẹ̀, wípé in fact ọmọ òun gan sọ fóun gbà tó délé tí incident yẹn ṣẹlẹ̀ wípé wọ́n fọwọ́ pa òun lórí gan, wọ́n lọ ràmàlà fóun, lòun jẹ tán, lòun lọlé. So what are you saying now? So this has nothing to do with any ẹni tó fẹ́ wá justice gangan. Ṣe bí anti justice náà pa wá now? So let the team justice ọ̀hún tó fi pé justice gangan return wá evidence. I think this is good one now. And I listen to some people níbi tá a bá kíní èdè kẹlómi ṣe máa sọ pé Wùnmí ò tí ì sọ̀rọ̀, àwọn ẹni tó wà nílé yẹn kọ́ má lè sọ pé kí mo sọ fún yàn kan, mo ní kódà ń pé tí yín di kò tí ì sọ̀rọ̀, mi understand.
Ó dìgbà tó mi kí ló ó yẹ kó yọ ahọ́n ẹ̀ sílẹ̀ fún yín àbí kẹ́ tó lè mọ̀ pé ó ti sọ̀rọ̀? So gbogbo ètò lọ ṣe lórí Arise TVC pẹ̀lú Chude yẹn, pẹ̀lú inquest yẹn, kò ń sọ̀rọ̀, kò ń ṣe nǹkan tẹ́yìn fẹ́ gbọ́. See the people we are dealing with lórí gbogbo kíní yìí, tí wọ́n bá lè máa stress thousands of people, àwa tá kan wà online lórí gbogbo eléyìí, ẹ kàn imagine pé tán bá mú èèyàn sọ́wọ́ physically, kí ni nǹkan tẹ́ fi pọ́n lè ṣe fónítàn yẹn? Kí ni nǹkan tẹ́ fi pé wọ́n lè ṣe fónítàn yẹn? Nígbà tí issue tí VDM pé Lismart wá wípé lórí ọ̀rọ̀ Naira Marley àti kínní, wípé wọ́n nà àti Zino gbà yẹn, tó pé Lismart wá sàbújá wípé òun fẹ́ help Lismart, tíyẹn náà trust ẹ̀ tó lọ sàbújá. Ṣebí gbogbo agbọ́ voice note yẹn tó ń jáde nígbà tí VDM jẹ́ kó yé wípé, "Na me get this Abuja, I no go let you comot. I go make sure say dem break break you, dem bend bend you, dem join join you." Ṣe bó sọ nígbà tó rí pé kinní yẹn fẹ́ gbé dìde, ló sáré lọ gbé controversy jáde pé ẹ wọ́n ti yọ owó kúrò nínú GoFundMe account, nínú account GoFundMe òun, tó fi divert àwọn èèyàn so that kinní Lismart yẹn kò ní trend ńgbà yẹn. I just hope maybe even this one will make people even go and visit that Lismart case again so that they can see this guy for whom he is. Ìwọ tó ló fẹ́ help ẹ èèyàn against èèyàn tó ní kó wá sàbújá, tó wá sàbújá and everything, ìwọ ló bẹ̀rẹ̀ sí ń threatening bọ̀bọ̀ yẹn lẹ́yìn ìgbà tí kíní ẹ ṣẹlẹ̀. When was the last time anybody heard from Lismart again? So the street brutal ju gbogbo nǹkan táwa kan jókòó sí online tá à ń sọ o. Ọ̀ọ́dẹ́ mi mọ ọ̀ọ́dẹ́ yìí mọ àwọn ní case pẹ̀lú àwa o, but àwọn ẹni tó ní case gangan pẹ̀lú kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa ni o. So for me, calling these young boys, kò sí nǹkan kan tán lè ṣe o. Táwọn àgbàlagbà tó wà ń bẹ̀ tán bá rí nǹkan kan ṣe, kí làwọn ọmọ kéékèèké fẹ́ ṣe? Ṣé òun là ń gbọ́ pé ẹ wípé bọ́n ṣe ń sàn gọjò sí sọ́tún náà ń sàn orí ẹ̀ sósì náà ń ṣe kinní kan? So kí anybody fẹ́ ṣe? So ìyẹn lèmi ní kémi like just give my own 2 cents on it. Anyway, for me, I don't think like there is much these young boys can do. Maybe if the elders are leading from the front, maybe that can now give these young boys the confidence, the courage to speak out and everything. But táwọn àgbàlagbà yóò bá ṣe nǹkan kan, kó sí nǹkan kan táwọn ọmọ yẹn lè ṣe. Wọ́n máa kàn lọ forí ọmọ yẹn lọ fágbọ́n ni, because at the end of the day, ọyàn náà máa sọ pé ìwọ lẹ́nu ẹ gbọ̀rọ̀ àbí ìwọ lẹ́nu ẹ mú, ìwọ ló lè sọ̀rọ̀. So let's just like be considerate of these young boys, that there is little or nothing they can do regarding this case. Àwọn ẹni tó ti da gbogbo nǹkan rú láti ilẹ̀, àwọn náà nìkan wà tó tán bá fẹ́ to anything, and the person is Josie, because they say that you cannot cry more than the bereaved. Tí Josie bá sọ wípé wọn ò nọmọ òun, ṣé èmi ni màá máa sọ pé wọ́n nọmọ ẹ dandan ni mo fẹ́ lọ bẹ́ẹ̀ gbèjà ẹ? Nígbà tán bá pè pé wá ọmọ yín tán nọ́nà nǹkan tí yẹn dẹ̀ sọ pé wọ́n ò nọmọ mi o, wọ́n bá wí ni o, wọ́n kàn fà jùlọ hàn ni o, ṣé kò ti jẹ́ ká pa everybody jábọ́ ni? So that is just my own 2 cents on this whole matter. So thank you very much, everybody, and I wish everybody happy new month once again. Ẹ ṣé gan.
President Ọ̀túnba ti bọ́lẹ̀, mo lọ́túnba, Mr. Tosin ti bọ́lẹ̀. Èmi ti fi fóònù lẹ̀, mo ti jáde lọ síbòmí. Hello, platform ti quiet o. Hello.
Ìyàwó mi.
Ta ló máa gòkè báyìí o?
Ìyàwó mi. Ìyàwó mi.
Ta nìyàwó yín? Oh, daughter of Grace.